Àti àtúnkọ sí bàbá Àkàlà.
Àmọ́ kí àwọn náà lànà fún bàbá wa Àkàlà, so ìyẹn ti tó ní gbogbo tí mo lè sọ.
Oríṣiríṣi iṣẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, kò sẹ́ni tí ò ní ìdojúkọ, but Ọlọ́run ti bá wọn bá wa ṣẹ́gun gbogbo ìdojúkọ tá a ti ní. A dúpẹ́ fọlọ́run.
Ìkànnì kan tún ti dóde o níṣẹ́yìn, ẹ̀já jọ gbọ́.
Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ̀lẹ̀ TV láyé Ẹ̀já jọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, agbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́.
Rédíò tó ju rédíò lọ.
Ìmọ̀lẹ̀ TV láyé.
Àníkẹ́ máa gbọ́ gbogbo
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò. Ìmọ̀lẹ̀ rédíò láyé ń gbọ́.
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ Ìmọ̀lẹ̀ o.
Ìmọ̀lẹ̀ TV láyé. Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Gbogbo wa ló fi kúrò tó pé a dúpẹ́ f'Olúwa, a dúpẹ́ f'Olúwa, Olúwa tó dùn mí, Olúwa tó gbójúlé, Olúwa tó gbẹ́kẹ̀lé, àfihàn àtòkò f'Olúwa. Gbogbo àwọn tó dúró tì wá, Ọlọ́run kó dúró tì àwọn náà, ìgbésí ayé tiwọn náà kó lárinrin, kó ń kálukú sì fayé ilẹ̀ lálàáfíà, láti rí ìjọba ọ̀run wọ̀ lórúkọ Jésù.
Mélòó la fẹ́ ro nínú oore tí bàbá ṣe? Mélòó la fẹ́ ro nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó la fẹ́ ro, àfi ká sá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó la rò, àfi ká sá máa dúpẹ́.
Despite everything that happened, Moses summoned courage to talk to God. Pẹ̀lú ohun gbogbo tójú rẹ̀ rí yìí o, pẹ̀lú ohun gbogbo tó ṣẹlẹ̀ yìí, Mósè ó mú ìgboyà láti bá Ọlọ́run sọ̀rọ̀. Sáàmù tá a ti kà yìí, Moses spoke with the Lord. Ọlọ́run ló bá sọ̀rọ̀, kì í ṣe àwọn ọmọ Ísírẹ́lì o. Kì í ṣe ẹnikẹ́ni nínú àwọn adarí pẹ̀lú rẹ̀ o. Ọlọ́run nìkan òun ló bá sọ̀rọ̀. I want to thank God for something. This prayer from Moses was preserved for thousands of years títí di àkókò tiwa yìí. Ṣe rí sáàmù yìí, tí ò bá sí nínú Bíbélì, àwọn nǹkan kan wà tá à ní mọ̀ nípa Mósè. I want to specially thank God that this prayer survived tó fi tó ìran tiwa yìí, táwa fi lè rí i kà wípé ẹnìkan wà o, èyí tó gba àdúrà kan nígbà tí nǹkan dorí kodò fún nínú ayé. Listen, beloved, ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ ká rí níbí ni wípé no matter what you might have gone through, no matter what you may be going through, and thirdly, no matter what you will ever go through, learn to talk to God. Fún gbogbo wa tí a wà níbí, gbogbo wa pátápátá, ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ ká rí kọ́ níbí ni wípé ohunkóhun tó wù ká ti lè là kọjá, ohunkóhun tó wù ká lè máa là kọjá lọ́wọ́lọ́wọ́, ohun tó ń kó wù ká là kọjá lọ́jọ́ iwájú, ẹ jẹ́ ká kọ́ láti máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Dèrò ẹ̀yìn o. Láàrin àwọn akẹgbẹ́ yín, ẹ̀ ta wọ́n yọ. Ògo ni forúkọ Olúwa. Nínú àlàáfíà òun náà lẹ́ẹ̀mọ́ lọ káàkiri. Ibi ò ní bá yín. A dúpẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa tá a wà níbí tí ẹ̀yin Ọlọ́run ti wà pẹ̀lú wa. Ìbùkún tẹ́ ẹ ti bùkún wa lónìí, ìlọ jẹ́ kó kárí gbogbo wa. Ẹ má jẹ́ á lọ ń bí lọ́wọ́ òfo. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́.
Orúkọ mi ni Victor Olúwaṣẹ́gun Oyèlọ́wọ̀. Really, mi mọ̀ wọ́n, mi ní close rapport pẹ̀lú wọn nígbà tó ń wà láyé, ṣùgbọ́n mo máa ń kà nípa wọn. Lára nǹkan tí mo dẹ̀ rí kà nípa wọn ni pé wọ́n jẹ́ ẹni tó fi ọkàn ṣiṣẹ́ nígbà tí wọ́n wà ní iṣẹ́ ọlọ́pàá. And nǹkan mìíràn ni pé mo rò pé Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ gbé wọn ga. Àkọsílẹ̀ sọ fún wa pé àwọn ni the youngest IGP. He was IGP between 1981 and 83. Tó bí mo gbàgbọ́ pé Ọlọ́run máa ń reward èèyàn téèyàn bá ṣiṣẹ́ níbi tó bá wà. Mo gbàgbọ́ pé Ọlọ́run reward wọn lájẹ́ pé kí wọ́n di IGP at that age nígbà náà. Kò sẹ́ni kankan tó young bẹ́yẹn tó di IGP títí di àkókò tí wọ́n mú ìṣọ́ ọ̀pọ̀ tí ìwà dì sìn títí di sìn. Mo gbàgbọ́ pé àwọn the youngest IGP ní Nàìjíríà. So God must have rewarded him because of his diligence and excellent delivery nígbà tó wà lẹ́nu iṣẹ́. Bákan náà, mo tún gbọ́ pé wọ́n fẹ́ràn Ògbómọ̀ṣọ́ dáadáa, so bóyá torí ẹ̀ ní Ṣọ̀ún tí wọ́n wàjà ni wọ́n fi oyè aṣíwájú ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ fi fún wọn nígbà tó wà láyé. Ọlọ́run ti wà pẹ̀lú wọn látọdún 7 sẹ́yìn. Ọlọ́run yẹn ló yẹ kí wọ́n dì mú dáadáa, torí pé òun nìkan ni ò lè já wọn kulẹ̀. Òun ló máa wà pẹ̀lú wọn títí láìlẹ́. Táwọn èèyàn ò bá tiẹ̀ sí ńbẹ̀, Ọlọ́run yẹn ló máa wà níbẹ̀. So àti màmá tó jẹ́ ìyàwó àtàwọn ọmọ, ibi gbogbo tí wọ́n wà, àtàwọn tó lè jẹ́ mọ̀lẹ́bí yòókù, kí ẹnì kọ̀ọ̀kan wọn kí wọ́n di Ọlọ́run mú títí dé òpin.
Orúkọ mi ni Esther Ọlátúndùn, ọmọ ilé Àjàdí nísàlẹ̀ Ọ̀rá. Ilé ìyá mi ní ilé orí ẹtu. Só ti yé yín báyìí ní ìsìn bó ṣe jẹ́? Good. Nígbà ayé bàbá, mo ti rí màmá ní ìsìn ọdún 3, yóò pọ̀ ọdún 3 ní February. Nígbà ayé bàbá kò sì rí bẹ́ẹ̀. Bàbá kó gbogbo wa jọ, ẹ lè mọ̀ yàtọ̀. Bàbá ló bí gbogbo wa láti kékeré, ọmọ obìnrin, ọmọ ọkùnrin. Bàbá kó gbogbo wa jọ. Ilé bàbá láti dàgbà. Bàbá sì ń kẹ́ bí jọ. Bí wọn bá rí, bí ò bá sí ìnáwó kankan gan, wọ́n pè wá, wọ́n pè wá jọ, wọ́n ṣe àsè, gbogbo wọn jẹ, inú wọn dùn. Àlejò bíi ijọ́ 3 láti Ìlọrin, àwọn àlejò 3 níbí, kálukú padà sí ààyè rẹ̀. Látìgbà tí bàbá ò ti sí mọ́, kò sí irú jíjókòó papọ̀ báyẹn mọ́, kò sí àjọṣepọ̀ mọ́. Family house ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò sẹ́nì kankan nínú family house lọ́jà Jagun tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Olúwo ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún bàbá tí wọ́n fi kó gbogbo èèyàn jọ, Jésù ó fún gbogbo wa náà.
Orúkọ mi ni Ayọ̀ Adéyínká láti Lórí Ẹ̀tù. Òní là ń ṣe ìrántí bàbá wa Sunday Adédayọ̀ Adéwùsì. Nígbà tí bàbá wà láyé, wọ́n jẹ́ ènìyàn tí wọ́n fa àwọn èèyàn mọ́ra, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣakitiyan láti rí i pé Ògbómọ̀ṣọ́ dàgbàsókè sí i. Wọ́n gbìyànjú láti rí i pé pàápàá jùlọ ibi tí ìjà nǹkan kan bá tún wà láàárín àwọn lọ́balọ́ba l'Ógbómọ̀ṣọ́, wọ́n gbìyànjú láti yanjú gbogbo ẹ̀. Then bí Ògbómọ̀ṣọ́ ṣe máa dàgbàsókè sí, gbogbo ìgbà ni wọ́n lọ́wọ́ sí. Èyí ló mú wọn tán fi fún jẹ oyè aṣíwájú ìlú Ògbómọ̀ṣọ́. A fẹ́ kí gbogbo ẹbí ká wà ní ìṣọ̀kan, kí gbogbo wa ká máa ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan, ká má sì bára wa jà, ká kí àlàáfíà ọmọ wa. Ibi tí a bá ní láti ran ara wa lọ́wọ́, ká máa ran ara wa lọ́wọ́, ká sì lè fa ara wa sókè. Torí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ti ń lọ ní ìsìn, bí èèyàn bá ti súnmọ́ yàn sí, bẹ́ẹ̀ náà ni èyí ó ṣe máa rí ìrànlọ́wọ́ sí, bẹ́ẹ̀ ni ó sì máa dàgbàsókè sí.
Orúkọ mi ni Ọlámíjúwọ̀nlọ Ayọ̀dèjì Alao Akala. A máa wá fún ìrántí bàbá wa, grandpa wa, olùdarí wa, leader wa, aṣíwájú Ògbómọ̀ṣọ́ land.
Àwọn ké àwọn náà lànà fún bàbá wa Àkàlà, so ìyẹn ti tó ní gbogbo tí mo lè sọ. Àwọn náà lànà tí Àkàlà fi di ntòdì, so ìyẹn túmọ̀ sí wípé àwọn olùlànà family wa, ìyẹn túmọ̀ sí wípé àwọn ni grandpa mi, ìyẹn túmọ̀ sí wípé àwọn ni olùdarí wa.
Orúkọ mi ni Mrs. Aminat Adéwùsì. Oríṣiríṣi iṣẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, kò sẹ́ni tí ò ní ìdojúkọ, but Ọlọ́run ti bá wọn bá wa ṣẹ́gun gbogbo ìdojúkọ tá a ti ní. A dúpẹ́ fọlọ́run. Gbogbo àwọn tó wálé ní, mo dúpẹ́ lọ́wọ́ Baálẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará Ìrẹsà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìlú Orí Ẹ̀tù, mo dúpẹ́ lọ́wọ́ àwọn Ògbómọ̀ṣọ́ Wives Association, mo dúpẹ́ lọ́wọ́ AIG Babalọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ AIG Àjàní, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá láti Ìlọrin, àwọn tó ti ń bá wa ṣiṣẹ́ nígbà tí ọkọ mi ti wà láyé, àwọn welders, carpenters, bricklayers tó jẹ́ pé àjèjọ bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, gbogbo àwọn tó wá, then àwọn family, extended families, àwọn ọmọ ní wọ́n wá káàkiri, àwọn ọlọ́pàá tí wọ́n ti ń bá wa ṣiṣẹ́ tipẹ́ táwọn náà wà níbí. Mo dúpẹ́ fún Olúwa lórí gbogbo wọn, gbogbo àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀, àwọn olóòtú family láti Ìlọrin, mo dúpẹ́ fọlọ́run lórí gbogbo wọn náà, mo dúpẹ́ fún wọn.
Kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn opó?
Ìmọ̀ràn mi ní fún gbogbo àwọn opó ni pé tọ̀ kí wọ́n dúró ti Ọlọ́run. Ọlọ́run ni ló lè di opó mú, nobody. Kí wọ́n má gbójú lẹ́nìkan pé ah, eléyìí ni mo lè fẹ̀yìntì, eléyìí ni mo lè dúró tì. Kí wọ́n gbójúlé Ọlọ́run wọn tó dá wọn, kí wọ́n máa tọrọ, kí wọ́n máa gbé ìṣòro wọn síwájú Olúwa. Olúwa dẹ̀ máa bá wọn ṣẹ́gun. Mo dúpẹ́ lọ́dọ̀ Reverend, àwọn ló yẹ kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ fún. Mo dúpẹ́ lọ́wọ́ Reverend Oyèlọ́wọ̀ Òkèlérin. Mo dúpẹ́ fún àwọn ìjọ Òkèlérin Baptist Church tó pé gbogbo ìgbà ni wọ́n máa ń wà pẹ̀lú wa nínú àdúrà. Tá a bá sì ti pé wọ́n fún nǹkan kan, wọ́n máa ń wá. Mo dúpẹ́ fọlọ́run lórí Làtí àti lórí Ọlámíjù. Mo dúpẹ́ fọlọ́run lórí Ọlámíjù àti lórí gbogbo ìdílé Àkálà. Mo dúpẹ́ fọlọ́run lórí gbogbo wọn. Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún Dr. Balógun tí wọ́n fi wá sílẹ̀ nígbà kan. Gbogbo àwọn ọ̀rẹ́ dájì náà, àwọn ọ̀rẹ́ ọkọ mi, àwọn tó wà láyé nù wọn, gbogbo wọn ò fi wá sílẹ̀, wọ́n ń dúró tì wá. Ọlọ́run ní fáwọn náà sílẹ̀.